Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.
Bàbá àgbà arúgbó ọjọ́, mẹ́bí ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Bàbá àgbà arúgbó láíláí, ìwọ ló yẹ láti gba gbogbo ọlá. Ìwọ ló yẹ láti gba gbogbo ìyìn. Ìwọ ni gbogbo ògo tọ́ sí. Ayérayé nínú ayérayé, ògo nínú ògo, ọlá nínú ọlá. Ọlọ́run tó lọ kọrin kése. Bàbá àgbà arúgbó ọjọ́, mo wá gbé ọ̀gá ni, mo wá yìn ọ́ lógo ni, mo wá ṣe ọ́ lọ́ba ni. Nítorí n ò lẹ́bọ àjírú, n ò lóògùn àjísà. Ìwọ nìkan lágbára mi, ìwọ nìkan lásà mi, ìwọ nìkan ni mo sinmi lé, ìwọ nìkan ni mo sì dórí, ìwọ lẹwà mi, ìwọ lóhùn mi, ìwọ ni gbogbo ìṣesí mi pátápátá. Mo ní bàbá àgbà arúgbó ọjọ́, ṣáà mọ́ gbogbo lọ lórí ayé tèmi, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Bàbá àgbà arúgbó ọjọ́, ìwọ lògo tọ́ sí, ìwọ nìyí tọ́ sí, ìwọ ni ọlá tọ́ sí. Ìwọ náà là á fi fún. Ẹ ti mọ̀ pé bàbá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ náà là á mọ̀ ó pè yín wípé kẹ́ ẹ wá máa darapọ̀ mọ́ wa. Ẹ̀yin sì máa sọ pé níbi tí èèyàn ò bá ti pè yín sí, ẹ̀yin ò ní lọ bẹ̀. Òun làwa ṣe máa ń pè yín wípé ẹ̀yin nìkan nìkan náà lẹ lè bá wa ṣe, ẹ̀yin nìkan náà lẹ lè bá wa sọ. A tún ti pè yín lè ní kẹ́ darapọ̀ mọ́ wa. Gbogbo yín tẹ̀ wá lé pátápátá, ká máa fi eléyìí náà kí yín kó àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèmi. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayé Olúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi ní kọ́kọ́ ni máa wá, èmi àti èkejì mi àjọ máa ń dé ní ẹ̀lẹ́ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. A kú dédé àsìkò yìí o.
Dédé àsìkò yìí ni.
A kú gbogbo ẹ̀.
A kú pọ̀pọ̀ ṣìnṣìn.
A kú pọ̀pọ̀ ṣìnṣìn lọ́tùn lósì.
Lọ́tùn lósì.
Abó òrí pọ́lọ́hún dà sí wa.
Ó dà sí wa.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Christmas ò yẹ̀rì.
Bẹ́ẹ̀ ni, a sì tún ti ṣe kọjá.
Bẹ́ẹ̀ ni, feelings ẹ̀ náà ó máa wà ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, A tún lọ ọdún tuntun.
Síbẹ̀. A tún lọ sọ́dún tuntun, inú wa dẹ̀ ṣì ń dùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìrẹsì wọn o, òróró wọn o, kíní kan ṣe, Ọlọ́run ò fi wá lẹ̀.
Kò fi wá lẹ̀.
Ọ̀rọ̀ wa tọpẹ́.
Kò sì ní fi wá lẹ̀.
Láṣẹ Èdùmàrè, ó jọpẹ́ lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà pátápátá náà ni a tún kí lákọ̀tún lé ní lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tòní. Ẹ ṣe dáadáa lára wa le, ṣe kòkòkò lára le. A ò ní ṣàìsàn o. Gbogbo àwọn èèyàn tó sì wà lórí ìdùbúlẹ̀ àìsàn náà, ọba òkè á fọwọ́ tó wọn ní àṣẹ Èdùmàrè. Omi ara, ẹ̀jẹ̀ ara, iṣan ara, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run máa fọwọ́ tọ́. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi òun, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ọmọ àgbógbòmọjà ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ lólùkọ́ Ọ̀yọ́. Aya wọn ló mú Èkìtì. Ó yẹ wá bá wa ké sí gbogbo ará èrò ọ̀nà pátápátá kí wọ́n darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lónìí, nítorí pé kí ni, a tún ti ní àlejò pàtàkì tá a jọ máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lẹ́yìn tá a bá máa ṣí aṣọ ní wọ́n ń ṣe égún. Ìbá ní a máa ṣí aṣọ lójú, a fẹ́ máa ṣí aṣọ lójú ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ẹ rí i pé ata tó iyọ̀ dùn, òróró, àmì òróró tó wà lórí wọn, ó lágbára jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, ẹ má bá wa bọ̀.
Ó ṣeun èkejì mi. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé pátápátá, gbogbo yín náà là ń kí pé ọdún ọdún á dùn, ọdún á mìrìn gèdè pérégedé báyìí náà ni gbogbo wa máa yè láṣẹ Ọlọ́run ọba, bí àwọn bàbá mi olórin kan bí wọ́n ti kọ náà nù.
Ẹ bá ti kí i pé kájọ ṣètò tèmi kó dùn kó lárinrin. Àlejò wa tájọ máa sọ̀rọ̀ àjọdé ni léni. Gbogbo ọ̀rọ̀ ṣítí tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu wa léni, àjọ máa sọ ni pẹ̀lú àlejò wa. Wọ́n tẹ̀lé wa dé. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ǹlẹ́ mà.
Yes,
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà mà.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ará ilé ti rí ojú yín, ẹ kàn bá mi ṣe àfihàn ara yín fáwọn ará ilé náà ká tó wá padà dé sọ́dọ̀ tiyín gangan.
Orúkọ mi ni Ajíhìnrere Emily Ọládẹ̀jọ.
Ajínrere Emily Ọládẹ̀jọ, àwọn ni àlejò wa lórí ètò lẹ́nu. Tí a bá fi bọ́ sí abala ìjíròrò tá a jọ máa máa jíròrò dáadáa dáadáa, ẹ máa mọ̀ wọ́n dáadáa dáadáa.
Délẹ̀ délẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lénìí, òun la máa pe àkórí ẹ̀ ní ẹ jẹ́ ká di òpó Ọlọ́run mú nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Ká di Ọlọ́run mú ṣinṣin. Ká sọ pé di òpó Ọlọ́run mú ṣinṣin. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé a ti fi ìlànà ti Ọlọ́run kalẹ̀.
Ti yẹ ń bẹ̀.
A ti wò pé kò yá.
Ó slow.
Ó slow. Ó ń crawl ní.
Ọlọ́run, ṣé Ọlọ́run ṣògo?
Àwa sì fẹ́ fò ní.
Sùúrù ò lérè mọ́. Sùúrù pẹ́.
Sùúrù pẹ́.
Ó jìnnà.
Sùúrù jìnnà. A ti wò pé sùúrù jìnnà. A ti wò pé ká bá di Ọlọ́run. Àwọn gan yẹn gan máa ń sọ. Wọ́n á ní mò ń bọ̀ Ọlọ́run gan ò yá lógún ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ẹ dákun, gbogbo ibi tá a bá lè gbà.
Irọ́.
Ká ràn Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run slow.
Àìní sùúrù ni. Ṣèbí táwọn Yorùbá tán fi pàwọ́ yẹn ní pé
Ká lè bá a mú sùúrù ni.
Ó apply sí àwọn èèyàn tó bá ń hùwà tí ò dáa jù. Ẹ máa rò pé tọ́lọ́run bá sọ pé òun bọ̀ wá punish ẹ.
Ó lọ káàkiri. Ó lọ bẹ́ẹ̀.
Àwọn èèyàn wá ń mú sí àwọn tó fẹ́ kíákíá náà wá ń mú sápá abẹ yẹn pé nígbà tọ́lọ́run kúkú ti sọ pé òun máa pẹ́ dé.
Àwọn bàbá wa tí wọ́n ṣe àṣàmọ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n pa á pé kán lè máa fi kìlọ̀ ìwà sùúrù fún àwọn èèyàn. Wọ́n á pé, à, mò ń bọ̀ Ọlọ́run ò yá lógún ọdún o, mú sùúrù o.
Máa ní sùúrù ni.
Ṣùgbọ́n ohun tó dá wa lójú ni pé Ọlọ́run náà kò tún kí ń pẹ́ o.
Lọ́jọ́ kan lọ́jọ́ kan ṣá.
Á dé o.
Ṣé o mọ̀ pé 20 years yẹn nígbà tọ́lọ́run bá dé, ó máa dàbí àná.
I'm telling you. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀rọ̀ tá a mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ni tá a fi ń ṣíra wa létí ni pé ẹ jẹ́ ká di òpó Ọlọ́run mú ṣinṣin. Ìyá wa, àwọn náà àjọ̀dé sórí ètò ni. Tá a bá ń sọ yìí pé ká di òpó Ọlọ́run mú ṣinṣin, ẹ bá wa kàn sí àwọn èèyàn létí fún bí ìṣẹ́jú 2 tí ẹ̀yin rí sí i.
Ó ti dára fún wa lórúkọ Jésù.
Àmín.
Ohun tí mo rí ni pé téèyàn bá di òpó Ọlọ́run mú, tó dúró di Ọlọ́run, ó máa padà wá yẹ. Ṣùgbọ́n téèyàn bá di òpó Ọlọ́run mú, tó bá kanjú tó fẹ́ sáré, torí kò sẹ́ni tó lè sáré kọjá Ọlọ́run, kò sẹ́ni tó lè mú àyànmọ́ ara ẹ̀ ṣẹ fúnra rẹ̀. Tó bá wò pé òun fẹ́ kọjá, òun fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ àyànmọ́ ara ẹ̀, ó fẹ́ da ohun tí Olúwa ò fẹ́ kóun dà nígbà tó yẹ tí ò tí ì yẹ, tó fẹ́ dà ń sìnsìn yìí, irú ẹni bẹ́ẹ̀ á bọ́ sọ́wọ́ kú. Ká wo Dáfídì, á rí pé Dáfídì ó ní gbogbo opportunity láti pa Sọ́ọ̀lù.
Sọ́ọ̀lù, bẹ́ẹ̀
Ó ní gbogbo oore ọ̀fẹ́ àti pa Sọ́ọ̀lù, ṣùgbọ́n ó sọ fún Sọ́ọ̀lù pé rárá, èmi ò ní pa yín sà. Rárá, mi ò ní fọwọ́ kàn yín Torí mi ò ní tara yín ṣe Ọlọ́run.
Ẹ má kó tí yín bá mi.
Torí pé tí mo bá pa yín, mo ti ẹni ìfàmìíràn Ọlọ́run ni. Tó bá wo Olúwa kó pa yín o, tó bá wo Olúwa kó fi yín sílẹ̀, tó bá wo Olúwa kó dá yín sí, ṣùgbọ́n èmi mi ò ní pa yín. Tó bá wo Olúwa kó pa yín, á rí i pé ibẹ̀ lórí Ọlọ́run ti wá wípé òwò bá wù mí kí n pa ọ̀dà kíkú ní àwa kúkú wá ní kú lóhun nìkan, àwa kú tọmọtọmọ, torí mo fẹ́ kó o ní ìfọ̀kànbalẹ̀, torí àyànmọ́ ẹ máa wá ṣẹ. Ẹ jẹ́ mọ̀ ìpá àyànmọ́ yẹn ṣẹ o, àyànmọ́ Dáfídì ṣẹ. Sọ́ọ̀lù kú ní ọjọ́ kan ṣoṣo àti ọmọ ẹ̀ mẹ́ta.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run, ìgbà tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run pé bàbá Jonathan ṣáà ń ṣe dáadáa, kí ló tó kú pẹ̀lú bàbá ẹ̀? Ọlọ́run ní tí ò bá kú, ó máa yọ sọ Dáfídì lẹ́nu. Ibi tẹ́rù Ọlọ́run ti bà mí nìyẹn. Ṣáà rí i pé Olúwa ń rí gbogbo nǹkan, Olúwa mọ gbogbo nǹkan, Olúwa mú wa mọ ibi tán mú wa lọ. Ẹni tó àwò pọ̀ bí ọ̀tá ló jẹ́ sí wa yọ wa lẹ́nu, ẹ̀yẹ ká wàá dìrọ̀ mọ́ Ọlọ́run yẹn, torí pé ibi táwọn lọ máa débẹ̀. Ṣùgbọ́n tá bá ti torí tiẹ̀ pé mo fẹ́ dolókìkí, mo fẹ́ sáré di, torí mo fẹ́ kó mọ̀ pé mo ṣe kinní kan, àmọ́ ojú ẹni yẹn gangan lèèyàn máa ti kú. Ojú àbí téèyàn bá tiẹ̀ wá kú, ojú ẹni èyàn á tún padà lọ tọrọ jẹ lọ́wọ́ ẹni yẹn.
Á tún tẹ̀ mẹ́rẹ̀, á tẹ̀ onítọ̀ mẹ́rẹ̀.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé ká ṣe jẹ́jẹ́. Kò sí ìgbàkúgbà tá a fọṣọ
Tí ò ní gbẹ.
Bẹ́ẹ̀ ni, òórùn náà
Òjò rọ̀, òjò rọ̀, ó máa gbẹ.
Á gbẹ.
Torí náà, ká ṣọ́ra, ká sì ní sùúrù.
Àṣírí ayé kan tún nìyẹn o.
Á sì dára fún wa lórúkọ Jésù.
Ẹ wo gbaná kan tí òjò máa ń rọ̀ lọ́jọ́ méje méje yẹn, aṣáṣe ń fọṣọ náà.
Á dẹ̀ gbẹ.
Òjò ọjọ́ 7 tó máa rọ̀ léra síbẹ̀ náà, a máa fọṣọ.
Á dẹ̀ gbẹ.
Bó jẹ́ abẹ́ inú náà lé bó jẹ́ orí ilẹ̀kùn bathroom, bó jẹ́ orí ṣíà pálọ̀, àṣàgbẹ̀ náà ni.
Náà lé la máa sá sí.
Ṣùgbọ́n tá a bá wá fọ̀, tá a bá wò pé torí tí n bá fọ̀ kò ní tètè gbẹ, tá a bá tún wọ̀ torí pé òórùn yẹn á padà wálé wa wálé, ẹ̀sìn lèyàn á tún padà sí.
Ara wa máa rùn.
Bẹ́ẹ̀ ni.
O ò ní rí connection gan tó bá wọṣọ yẹn bọ́ta.
Àkókò ń bọ̀ tí ire àṣẹ, ká ní sùúrù.
Bẹ́ẹ̀ ni o, Ìrìn àṣẹ o.
Á dára.
Gbogbo ọ̀rọ̀ tí ìyá wa ń sọ lórí ètò lóore ni ó náà ni pé kò sígbà tá a dá aṣọ báyìí tá a rí lẹ̀ fi yí. Ká di òpó Ọlọ́run mú, ká mú sùúrù, ká jẹ́ kí Ọlọ́run kó ṣe ètò tiẹ̀ nínú ayé wa. Ètò táwa rò pé a lè sáré sí yẹn, kọ́nà tó rò pé o lè pẹ́ yẹn, o wá mọ nǹkan tí mò ń sọ fún ọmọ mi kan lánàá.
Cut corners.
Adé àjọdé, ó kàn wọnú ilé lọ, ó lọ bu gàrí, ó mú. Mo á ń sọ fún pé, "Ah, ṣé kò yẹ kó o sọ pé mọ́mì, mo fẹ́ mu gàrí?" Ó wá, mo ní bóyá o mọ̀, bóyá mo fẹ́ sọ pé lọ rẹ̀ pa, àbí mo fẹ́ sọ pé ó yá, lọ gbé mílíìkì, Àbẹ́ja díndín wà, àbí ṣíkìn wà tí máa tó máa fi mú gàrí.
Àbẹ́ja dídín. Ó fi yá jẹ.
Mo ṣe mọ̀ pé o ti miss gbogbo ẹ̀. Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Nǹkan tó yẹ kó o béèrè, Ọlọ́run tọ́ mi sọ́nà, ó pé Ọlọ́run máa slow o. Àbí Ọlọ́run gan lè sọ pé, àbí ìyá ìgan lè sọ pé kí n má mú gàrí, jẹ́ lọ mú gàrí járe ká
Ní sáré lọ. Kí tiẹ̀ sáré mú yẹn ná, kí tọ́lọ́run tiẹ̀ tó dé, jẹ́ n kọ́kọ́ ṣe léyìí ná.
A fi ń ṣíra wa létí ni òun náà ni pé ká dúró de òpó Ọlọ́run, ká fi Ọlọ́run síwájú gbogbo nǹkan tá a bá ń ṣe pátápátá. Àá náà dẹ̀ máa rí bí gbogbo ẹ̀ bó ṣe máa máa lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Ẹ kú kalẹ̀ lórí ètò Ẹja Adé Òkè lọ́hùn náà. Tá a bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a máa sọ léni ẹ̀ à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti kejì mi, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín lóore ní Àti àlejò wa náà, wọ́n ti ń ṣí wa létí látìgbà tí wọ́n ti dé.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé, ẹ kú fẹ́ wa o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Màmá wa Emily.
Ẹ ṣé mà.
Bẹ́ẹ̀ ni.
Emily millionaire.
Yes ooo.
Ta ló sọ pé ọmọ Ọlọ́run ò ń ṣe millionaire?
Yes na. Ah, ah.
Nígbà Gidi.
Solomon lọ́rọ̀ mà.
Bẹ́ẹ̀ni.
Ah, hey.
Kò tí ẹ sẹ́ni tó rí ọ̀rọ̀
Mo ṣàmì ẹ̀.
Kò sẹ́ni tó rí
ẹ̀gàn rí mú.
Rárá.
ah, Láti ayé Bíbélì títí di ayé ìsìn.
Wọn ò lè bá. Wisdom ẹ̀gàn wọn ò lè bá.
Ah,
Kò sẹ́ni tó lè bá. Bẹ́ẹ̀ ni. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ìyá wa.
Ìlú ẹ ṣé. Yes, ma, ẹ ṣé.
Ẹ já fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń ṣí mú màwòrán wa sí ojú ìwòran wa ní àǹfààní kékeré. Ẹ bá mi tún ṣe àfihàn ara yín lẹ́ẹ̀kan sí ká tó máa tẹ̀síwájú.
Orúkọ mi ni Ajíhìnrere Emily Ọládẹ̀jọ.
Emily Ọládẹ̀jọ. Irúfẹ́ àwọn iṣẹ́ wo ni ìyá wa lórí ètò lẹ́ni à ń ṣe, gbogbo iṣẹ́ tẹ̀ máa ń ṣe pátápátá?
Iṣẹ́ tá a máa ń tọ́lọ́run pè mí fún, ìpè tí Ọlọ́run pè mí, ohun tá a máa ń ṣe gangan ni pé a máa ń lọ sí àwọn ìgbèríko. A máa ń ṣe ń gbòòrò náà, a máa ń lọ, a máa ń ra ọṣẹ, aṣọ, a wàásù fáwọn èèyàn. Tá a bá wàásù fún wọn tán, a fún wọn lọ́ṣẹ, a fún wọn láṣọ, a pray fún wọn, a béèrè ẹni tó bá fàyè ẹ̀ fún Jésù. Ẹni tó bá ṣe tán, torí a kì í force èèyàn, ó máa jáde, á gbàdúrà fún un. A sì wo àwọn ìjọ tó jẹ́ ìjọ onírere tó wà ń bẹ̀, a sọ fún wọn pé kán máa lọ, torí Ọlọ́run sọ pé káwa má dájọ́ sílẹ̀, a kàn máa fà wọ́n sí ibi ìjọ yẹn, a sì kó mẹ́, a tún gba bòmíì lọ. Ṣùgbọ́n mo tún wá jẹ́ ẹni tán tó máa invite fún revival, fún ìsọjí, fún àdúrà.
Onísọjí, káwọlẹ̀ pé onísọjí ni yín.
Onísọjí, bẹ́ẹ̀ ni mà. A tún máa ń sọ̀rọ̀ lórí rédíò láti fún ìwàásù. Kókó ẹ̀ gangan ni pé láti sọ fáwọn èèyàn pé kán má gbàgbé Jésù, kán má gbàgbé pé Jésù lolúwa, kán má gbàgbé pé òun ló fẹ̀mí ẹ̀ lélẹ̀, láti máa sọ fún wọn nípa ìgbàlà, nípa bí ìgbàlà ṣe ṣe pàtàkì nínú ayé ènìyàn, pé láìsí ìgbàlà kò sí nǹkan kan.
Láìsí gbàlà kò sí nǹkan kan. Ẹ já ṣe báyìí, tẹ̀sí wá bára yín nídìí iṣẹ́ oníyìnrere, onísọjí, oní kí ni wọ́n tún máa ń pè wọ́n yìí o? Ó ní Missionary,
Missioner.
Missionary.
Missionary. Ẹ ṣe ẹ tẹ bára yín nídìí ẹ̀, ó ti tó gbà mí, ó ti tó ọdún mélòó?
Ọdún yìí sì, ó ti tọ́dún 12.
Ah.
12 years.
Ọdún 12 tẹ ti ń ṣe ajíhìnrere káàkiri, tẹ ti ń ṣe missionary káàkiri ìgbèríko.
Bẹ́ẹ̀ni ma.
Kí lè ṣe bára yín nídìí ẹ̀? Kí lọ́lọ́run ṣe pè yín?
Ivory Coast, ọmọ Nàìjíríà ni mí, lọ́sùn State.
Ṣùgbọ́n Ivory Coast ni mo gbé dàgbà. Láti bí 8 years mo ti wà ń bẹ̀. Bó ṣe wá di 2010.
Ṣé màmá àti bàbá wà ń bẹ̀ ni?
Hàn síbẹ̀. Àǹtí mi náà wà ń bẹ̀ tó jẹ́ màmá màámi torí àwọn làkọ́bí bàbá wa àti màmá wa. Bọ́lọ̀ ń ṣe pé ṣe díjọ́ kan nìyẹn, bọ́lọ̀ ń ṣe sọ fún mi pé kí n máa lọ Nàìjíríà. Olójú oorun mo ṣe gbọ́ pé kí n máa lọ Nàìjíríà, kí n padà sílé. Ah, àwọn ọmọ mi sì ni mo ti ká àwọn ọmọ mi wá sí Nàìjíríà, kí n padà sílé. Ah, mo ṣe di ẹrù mi nìyẹn. Màmá mi yẹn tọ́jú àǹtí mi wá ń sunkún pé, "Ah, kí ló dé? A ti fẹ́ tajà ọdún," tó rà máa ń tajà ni.
Ọjà máa ń tà bẹ́ẹ̀ yẹn.
Ọjà máa bó ṣe ń tà tó, mi ò rí nǹkan kan mú bọ̀ mà.
Kábíyèsí Ọlọ́run.
Bó ṣe ń tà tó tí gbogbo èèyàn aṣọ tuntun, tó bá dọjọ́ ọdún, wọn máa fún mi láṣọ wọ̀ ni.
Hey!
Bọ́ọ̀lù wa bá fún mi lówó gan, tó bá fẹ́ fi raṣọ, owó ilé wà ń bẹ̀, owó náà wà ń bẹ̀, owó omi wà ń bẹ̀, màá lọ fi san owó náà ni. Tí bá sì jàjàrà aṣọ kan, ọ̀gá ògo ń gbọ́, bí ò bá tí ì máa yọ òwú kọ́ máa bá mi gé òwú ẹ̀ dànù báyìí, mi ò ní bọ́ sọnù.
Kábíyèsí.
Ah, mo wà ń lu owó, mi ò lówó. Mo wà ń lu ọlá, mi ò lọ́lá. Ivory Coast jẹ́ ìlú kan tẹ́ pé àwọn tó máa ń ṣe business máa ń lówó gan.
Bẹ́ẹ̀ni gan.
Ṣùgbọ́n èmi ò ní nǹkan kan.
Hey!
Mi ò ní nǹkan kan. In fact, tí n bá tún lọ sọ́jà lọ tajà, àwọn èèyàn tó máa sọ pé, "Madam, ẹ tún ẹ̀wù yín ṣe, ọyàn yín hàn lẹ́gbẹ̀ẹ́ kan," níbi tí mo ya olùṣẹ́ dé.
Torí ìpè yìí Kábíyèsí Ọlọ́run.
Hey!
Ìgbà tí wọ́n tọ́ lọ́wọ́ sọ fún mi pé kí n padà sílé, kí n padà sílé, ah, mo sì mi ò like àwẹ̀, mo hate àwẹ̀ bàjẹ́. Tí wọ́n bá ní ká gbàwẹ̀ báyìí, màá lọ máa jí oúnjẹ jẹ ni.
Ah.
Mo máa jí oúnjẹ jẹ, màá nu ẹnu mi, màá nu tó bá fine, màá wá mú kinní funfun kan, màá fi pa ẹnu dẹ́gbẹ́, màá máa ṣe, ah, pẹ̀lẹ́.
Ti gbó ẹ.
Pẹ̀lẹ́, màá máa ṣe báyìí, màá ṣe bí ẹni tó fẹ́ dákú, pẹ̀lẹ́.
Àṣẹ ń tanra yín.
Mọ́mì, ìgbà tó wá di tí mo gba Jésù tán ni Ọlọ́run kò ṣe okun fẹ́ràn àwẹ̀ tẹ́lẹ̀. Mo ní kéde mi ìgbàwẹ̀ rí lájọ tá a ti bímọ. Wọ́n ní mo ní mi Irọ́ ni mo ṣẹ̀ wá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀ wa ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Àsìkò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Mo ní irọ́ mo ń pa fún yín, mi ò gbàwẹ̀ ní. Wọ́n ní, "Ah, irọ́ o." Ká má fọ̀rọ̀ bí mo ṣe padà sí Nàìjíríà ní ìgbà tó wá dé Nàìjíríà, ah, mo wá, kí ni mo fẹ́ máa ṣe? Kí ni mo fẹ́ máa ṣe Nàìjíríà ọ̀hún yẹn? Kò sí tó gbé sórí tí ó ta. Mo ń ta náà ń bẹ̀ yẹn o, ṣùgbọ́n mi ò lákòjọ. Àwọn mi àtàwọn ọmọ mi báyìí, tọ́dún bá parí, wọ́n máa káṣọ fún wa ní pé ẹ ṣá kẹ́ ẹ ṣá tàwọn ọmọ yín náà, ìwé lẹ fẹ́ mú bẹ̀. Tí máa jàjàrà náà, kí sọ́kọ́ ló wà níyà fún mi o, ṣùgbọ́n á gbó dáadáa kì í tó pààrọ̀ ẹ̀. Bọ́lá ṣe wá ní kí n padà wá nígbà tí wọ́n á ń sunkún, nígbà tí mo dé, tí mo jókòó níta tí mo ń sunkún, torí oúnjẹ wàá bára wọn dọ́gba mọ́ bíi tọ̀hún, bó ti wulẹ̀ kó lọ́hùn á jẹun. Wọ́n á ń sunkún. Bẹ́ẹ̀ ni mo gbọ́ ohun yẹn tó sọ fún mi pé wọ́n àǹtí mi wá mú mi lọ sí church ọ̀dọ̀ wọn, ìjọ Ìràpadà. Wọ́n lọ church Redeemed Christian Church of God. Wọ́n á mú mi lọ, wọ́n máa ń ṣe program kan every Monday. Ìtúsílẹ̀ wa wáyé, Ọlọ́run wá tú mi sílẹ̀, Ọlọ́run ṣàánú fún mi. Ìgbà tí mo wá délé, wọn á ní, ìwọ Ọlọ́run, ẹ tú mi sílẹ̀, ṣàánú fún mi, ẹ ṣàánú mi. Tọ́lọ́run sọ pé má wọrí sórí gbogbo àwọn yẹn, kò sẹ́ni kankan tó fẹ́ dáwọ́ lé ẹnu wọn pé kan tó ẹ sílẹ̀, tó bá yá, tó bá di ìránṣẹ́ Ọlọ́run ńlá, wọn á ní ṣe báwa la gbàdúrà fún. Má wọrí, fúnra mi mo fẹ́ dáwọ́ lé ẹ. Mo á jókòó, máa ní, Olúwa, ẹ ṣàánú mi, ẹ dáwọ́ lé mi, ẹ kí tẹ máa padà lọ sábìjà. Wọn lò padà lọ sábìjà wọn.
Àbí kankan, àbí kankan Ibi ló máa jọ sí.
Gbogbo ọkàn yín Abidjan ló wà.
Bẹ́ẹ̀ láwọn ṣe wọn ó máa lọ káàkiri àgbáyé, ṣùgbọ́n ibi náà ló máa padà sí. Abidjan náà wàá máa lọ, ṣùgbọ́n o ò ní dúró ń bẹ̀ mọ́. Ah, Olúwa, wọn ní Olúwa, ẹ ṣàánú. Bá bẹ̀rẹ̀ sí gbàdá, mo kàn gbọ́ ohùn yẹn látọ̀run wá ni. Mo gbọ́ tó loud and clear.
Clear and Loud.
Tó bẹ́ẹ̀ ni mọ́mì, mo gbọ́ ohùn yẹn gan, mo gbọ́ tí ayérayé sọ̀rọ̀ látọ̀run. Kì í ṣe pọ́n sọ́sí mi létí àbí nínú. Mo gbọ́, tó o bá ti lè kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, tó o fa ayé ẹ̀ fún mi, màá tún ayé ẹ̀ ṣe. Ah, èmi tí mo ti kọ́ ní ọkọ tó kọ́ ti nà mí, tó ti gbogbo ojú ti wú, gbogbo ẹni mo ti sọ pé gbogbo ibi tí máa dé, màá máa sọ torí ẹ̀rí ni.
Bẹ́ẹ̀ ni, ó dà ká lè kẹ́kọ̀ọ́ ni.
Kejì yẹn kí tó gba Jésù ọ ti nà mí gbogbo, kódà gbogbo tẹ́lẹ̀ gan, ibi iná báyìí mi tó bẹ́ẹ̀ láti wo iná báyìí, bójú mi rè ojú gbogbo ẹ̀ Ọlọ́run
Níbi tó ti kúkú ojú yín tó.
Kókù gidi kápẹ́ wọ́n á já mi sí ọ̀bá àwọn èèyàn náà, wọ́n á gbà mí lọ́wọ́ pé ẹ jọ̀ọ́, ẹ fi wọ́n lẹ̀.
Kábíyèsí.
Mò ń sọ fún ẹni tó bá ń kánjú.
Kábíyèsí.
Bí bàbá àtìyá bá ní ọ dúró ná, dúró ná, tó rán rí jù ẹ lọ. Èèyàn má kánjú lọ ilé ọkọ. Tó bá kánjú lọ, bó ṣe kánjú lọ náà ló ṣe máa gbà kú padà sílé.
Hey,
Torí pé mo kánjú lọ kò jẹ́ kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run nígbà tó yẹ kó ṣẹ kó ṣẹ.
Kó ṣẹ.
Torí pé mo kánjú lọ, lọ́nà bá ní àwọn á gbà mí, àwọn á tún ayé mi ṣe, kí fayé mi fáwọn. Ah, mo ti ń lọ ṣọ́ọ̀ṣì, báwo ni mo ti máa fayé mi fún wọn? Àwọn á ní kí lọ bá àǹtí, bá sọ fún àǹtí mi, bá ní ó yá jẹ́wọ́ Jésù, ó yá ṣe kíní kan. Lọ́lọ́run bá ṣe ó ní parọ́ mọ́. Mo ní mo ti gbọ́ kí ni ojú ẹsẹ̀ náà mo tún ti ń parọ́. Ah, lọ́lọ́run á ní ìpè tí mo fẹ́ pè é yìí kì í ṣe pé tó gbọ́dọ̀ parọ́. Tó bá parọ́, wà máa gbó bí ajá. Ẹrẹ́ ni mo pè é ní ọ̀kan wọn náà, àwọn sísítà mi kan máa ń kọjá lọ náà, bá ní Emily ń kọ́. Àǹtí mi bá ní, mo bá sùn, àǹtí mi bá ní ó ti jáde, torí mo ní mi fẹ́ kẹ́nìkan disturb mi. Ọlọ́run bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Làǹtí mi bá ní ó ti jáde. Ó yá kí n sọ fún pé iye bá ti parọ́, Ọlọ́run ní máa parọ́ mọ́ mi. Mo ṣe bẹ̀rẹ̀ sí gbó bí ajá nìyẹn. Bẹ̀rẹ̀ sí ah ah ah, mo fẹ́ sọ̀rọ̀, mi lè sọ̀rọ̀, ah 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 ah. Bẹ́ẹ̀ lọ́lọ́run sọ fún mi, mo sọ fún ẹ pé má parọ́, mo tún parọ́, ò tún já wọn. Ah, ayé mi, tèmi bá mi.
Ìwọ gan ló tún ní kó parọ́.
Bá gbogbo ẹ̀ dáríjì wọlé, bára mi ṣe balẹ̀ nìyẹn láti ìgbà yẹn. Bó bá ní parọ́ wo bí kò lè ṣẹ̀ṣẹ̀, èmi á tún ẹ fọ́ o, ó ti pa. Praise the Lord.
Èmi ò fẹ́ gbó bí ajá o.
Tó Ọlọ́run jẹ́ Ọlọ́run ìyanu. Bọ́lọ́run ṣe pè mí, bó ṣe bẹ̀rẹ̀ sí wọ́n adijọ́ kan, Ọlọ́run á ní kí n lọ síbi kan, wọ́n júwèé bẹ̀ fún mi, wọ́n fún mi ládírẹ́sì bẹ̀. Ọlọ́run fúnra wọn, wọ́n ní tí bá débẹ̀ kí n sọ pé mo béèrè ìyá lágbájá tó ń wojú Ọlọ́run fọ́mọ. Bá wọ mọ́tò lọ sí ìlú yẹn, mo ní mo béèrè ìyá lágbájá tó wojú Ọlọ́run fọ́mọ.
Ẹ wọ mọ́tò lọ bẹ̀.
Bẹ́ẹ̀ nígbà tí màá débẹ̀, mo bá bá obìnrin yẹn, wọ́n ní wọ́n lẹ́nu yẹn ni wọ́n ní kí n béèrè àdúgbò ìyá láta. Tí mo bá débẹ̀ yẹn, wọ́n bá mú mi débẹ̀ ló wá ní kí n béèrè ẹni tó jẹ́ báyìí báyìí. Bá ní ẹ̀jọ̀, mo béèrè, wọ́n bá mú mi débẹ̀. Àti mo débẹ̀, ó jẹ́ ojúbọ. Ẹni yẹn ló ń sóúnjẹ fáwọn tó ń bọ Ògún, tó ń ṣe gbogbo ẹ̀. Ara mi gan-an béèrè ẹni tí mo béèrè. Mo ní mo béèrè yẹn báyìí, wọ́n bá jáde sí, mo ní àwọn ni. Mo ní Olúwa ní kí n sọ fún yín pé àwọn máa fún yín lọ́mọ. Wọ́n ní bolẹ̀ ti wá? Mo ní bí báyìí báyìí mo ti wá, ṣùgbọ́n Olúwa ló ní kí n wá síbi. Wọ́n ní Olúwa. Màmá yẹn bẹ̀rẹ̀ sí sunkún. Olúwa ní ó yá, kó bẹ́ẹ̀.
Òun tóun wà ní ojúbọ Ògún.
Ó yá, kó bẹ́ẹ̀.
Olúwa tún rántí òun.
Bẹ́ẹ̀ ni, pé kó fàyè ẹ̀ fáwọn, àwọn
Olúwa dákun rántí èmi náà
Ẹ̀yin dẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
o.
Ọlọ́run dẹ̀ ní máa lọ iṣẹ́ tí mo rán ẹ nìyẹn.
Kí lọ sọ fún Bẹ́ẹ̀ni, sọ fún un pé mo ní tó bá fàyè ẹ̀ fún mi, tó gbà mí gẹ́gẹ́ bí Olúwa tó Olùgbàlà, máa fún un lọ́mọ. Mo ìjíṣẹ́ yẹn tó báyìí, mo ṣe kó mbẹ́ lọ́rùn á sọ fún mi pé ṣé o ti rí, mo fẹ́ kó o mọ̀ wípé tí n bá ní kó sọ nǹkan kan, bẹ́ẹ̀ náà ló máa rí. Láti ìgbà náà, tó bá sì ní kí n sọ nǹkan, bẹ́ẹ̀ náà ló ń rí. Ìfà táwọn ẹni wọn.
Olúwa máa rán wọn sí wa kán tó kúrò.
Àyànú ti ṣẹlẹ̀.
Ee, ìyanu ti ṣẹlẹ̀.
Olúwa ẹ̀rọ àwọn ọmọ mi sí mi o. Ẹ̀rọ àwọn ọmọ mi sí mi, kẹrẹ́ mi náà sí wọn.
Ẹ Olúwa, ẹ̀yin Ọlọ́run ń lò lọ́wọ́ báyìí, ó máa rán yín sá wa.
Inú tèmi náà bá dùn pé ẹ ṣé báyìí ni? Ah, èmi náà bá Ah, inú tèmi náà bá dùn, mo bá délé, ah, mo bá sọ fún àǹtí mi, ó gbé tó lọ rán mi lọ, ó tó mà ní.
Àṣẹ báyìí ló dùn tó.
Ah, ló bá yá, ló bá kówó sukú àwọn ọmọ, kò bá tó sókè ibi tí wọ́n sanwó sukú. Bàbá ti sọ fún mi pé má dà ṣọ́ọ̀ṣì sílẹ̀, o sì gbọ́dọ̀ tọrọ owó. Báwo àwọn bó ti fẹ́ ṣe? Wọ́n bá ní lọ open account. Bó ṣe dijọ́ kan, bí mọ́mì kan láti US, bí mọ́mì yẹn ṣe pè mí nìyẹn. Àìdí kan ló fún wọn nọ́mbà ara ẹnìkan ìyá. Ọlọ́run á ṣe, mo á pèrèfẹ́ ní ara ẹni ẹ wá yá. Wọ́n á pè mí pé ah, pẹ̀lú ìyanu tọ́lọ́run ṣe yìí, ẹnì èèyàn àwọn kan wà ní Rome tó jẹ́ pé àbúrò ẹ̀, àwọn jọ wà ní Amẹ́ríkà, àwọn jọ ń ṣiṣẹ́, ṣùgbọ́n obìnrin yẹn ò bímọ, àwọn fẹ́ kí báwọn pray fún torí obìnrin yẹn, àwọn èèyàn ti gbá gan pé káwọn pray. Wọ́n á ní kọ́ máa sọ fún tó bá jẹ́ pé Olúwa fẹ́ ká gbàdúrà fún, Olúwa bá sọ̀rọ̀. Wọ́n ṣe pè mí lọ́jọ́ kẹta ẹ̀ nìyẹn. Wọ́n náà àwọn òrí Olúwa rí o, àwọn òrìṣọ́ Jésù yìí lágbára. Mo ní kí ló dé? Wọ́n ní obìnrin yẹn pé àbúrò ẹ̀, ó wá sọ fún àbúrò ẹ̀ pé òun lálàá pé ẹnìkan wà lọ́dọ̀ ẹ̀ tẹ́ wọ́n jọ ń ṣiṣẹ́, pé Ọlọ́run sọ pé ó ní ìránṣẹ́ Ọlọ́run kan Nàìjíríà, pé Ọlọ́run sọ fóun lójú àlá pé kó gbàdúrà fóun.
Hey!
Ah, ibi táìlù ti bà mí nìyẹn.
Ṣé ẹ̀ ń rólúwa o?
Ah.
Ṣé ẹ̀ ń rólúwa o?
Kábíyèsí.
Yé, asọ̀rọ̀ máa yẹ. Bẹ́ẹ̀ ni,
asọ̀rọ̀ máa yẹ, Jésù lórúkọ rẹ̀. Hey!
Bí ìyanu ṣe bẹ́ẹ̀ ni wọ́n á pẹ́ nígbà yẹn sì ni French mo máa ń sọ, mi ò gbóyìnbó rárá. Bí àǹtí mi ṣe interpret fẹ́ ni ẹ bá pè, wọ́n bá fẹ́ ni ẹ ní nọ́mbà direct ibi tí ìgbà tí wọ́n máa ẹ̀, a sì tún rántí ọ̀rọ̀ yẹn láìpẹ́ pé ah, ṣe rántí bàbá yìí, ṣe rántí bọ́lá ń ṣe ní kẹ́ni ẹ send owó sí mi nìyẹn. Àbásanwó school àwọn ọmọ gba àwọn tó ti fi mí kódà ẹni tó jẹ́ ọ̀gá school yẹn ti wá bá mi lé pé ẹ pẹ̀lẹ́ mà, wọ́n lẹ sọ pé Olúwa ni ẹ má ṣiṣẹ́ ẹ ṣé Olúwa ló kọ́ school fóun? Ẹ jọ ń torí Ọlọ́run kọ́ mọ́ yín kó school òun tàbí kẹ́kẹ́ sanwó kẹ́kọ́ òun bí mo sunkún. Olúwa ni má sunkún mọ́, kó tó dọ̀là owó adé. Bẹ́ẹ̀ ni ẹ ṣe send owó nìyẹn. Mo sanwó school, mo ṣe gbogbo ẹ̀. Láti gbà yẹn, bí àánú ṣe bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nìyẹn. Mi ò kábàámọ̀ pé mo gba ìpè torí pé Ọlọ́run dára sí mi.
A rí lára mo À ń rí nínú feelings wọn,
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé ma.
nínú ìsọ̀rọ̀ sí yín.
Ẹ ṣé gan ma.
À ń rí.
A rí i pé ìpè yẹn ó ń fọhùn ti
Gan.
Olúwa ṣeun.
boldness, ti boldness.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun.
Ìpè náà ò ní dágbére fún yín.
Àmín Jésù Kristi.
Gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ tí ẹni tí ó ti ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tó máa di abókù sọ̀rọ̀
máa
Sọ̀rọ̀. Ah, Olúwa Àmín Jésù, àmín lórúkọ Jésù.
kò ní ṣẹlẹ̀ nínú ayé yín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Ìyá wa, níbi ọdún 12 lẹ ti gba ìpè iṣẹ́ ìránṣẹ́ kákàkiri. Ọlọ́run bá yín sọ̀rọ̀, ẹ̀yin náà ń gbóhùn Olúwa. Ní ṣé ìgbà tí ẹ gbà pé yẹn, ẹ ti wà nílé ọkọ? Kẹ́ tó gbà pé ẹ ti wà nílé ọkọ, àbí ẹ̀yin ìgbà tẹ́ gbà pé tán lẹ ṣẹ̀ wọlé ọkọ?
Ah.
Praise the Lord.
Hallelujah.
Kí n tó gbà pé ni Mo ti àti separate.
Lẹ ti marry. Ok, kẹ́tẹ̀ tó gbà pé lẹ ti
Kí n tó gbà pé rárá.
Màmá ti kọ́kọ́ ṣeré lọlé ọkọ kó tó gbà pé.
Torí mo fẹ́ béèrè pé àṣé ọkọ yín wá fún yín láàyè kẹ́ ṣiṣẹ́ Olúwa, but ẹ ti separate kẹ́ tó gbà pé.
Kí n tó gbà pé láti separate.
Ok.
Wọ́n ti sáré sáré lọ ṣe assignment ara yín.
Fúnra mi mo lọ bẹ̀. Ìgbà tí mo wà, ìyanu ti ṣẹlẹ̀.
Ìyanu ti ṣẹlẹ̀, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ àtún wá ṣe, ẹ jẹ́ ń bèèrè, ẹ jẹ́ ń sáré béèrè eléyìí náà. Ní Ẹ ní church, ẹ dẹ̀ máa ń lọ ìgbèríko káàkiri. Tolúwa bá ti sọ pé Ọ̀ṣun State yá, ó ti yá.
Ti yá nìyẹn.
Tí Olúwa bá sọ pé Oǹdó yá, ó ti yá.
Ó yá nìyẹn.
Kí lẹ ṣe wá máa ń ṣe, kí ni àwọn challenges tẹ máa ń ní?
Challenges tá a ní gangan ní mọ́tò. Mọ́tò, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn owó tọ́lọ́run máa ń fún wa tó máa ń pèsè tó yá kí pa àwọn èèyàn pé mọ́mì ẹ jẹ́ fún wa lówó, dáàdì mi sọ pé àwọn tó ń ṣe bẹ́ẹ̀ ń ṣe tí ò dá, ṣùgbọ́n Olúwa ní ká má ṣe. Ṣùgbọ́n àwọn tó bá wò ó pé ó wù àwọn láti dá sí i, láti jẹ́ kó máa tẹ̀síwájú, wọ́n ń dá sí i, dá sí náà, dá sí náà la fi ń ra aṣọ, à ń ra àwọn nǹkan tá a rà fáwọn èèyàn. Torí ẹ bá rí ibi tá a máa ń lọ ọ̀pọ̀lọpọ̀ ńgbà mi tẹ́ bá débẹ̀, àwọn ọmọ yẹn gan àti jẹ ó máa ń ní agbára fáwọn òbí wọn. Tẹ́ bá rí àwọn ilé tán máa ń gbé gbàtẹ́ kí tó bá send, àwọn èèyàn máa ń wò pé ah, kí ni pé mi ò fi send ẹ̀ sórí social media mọ́, torí àánú gan máa ń ṣe èmi gan. Ìgbà mi ò send ẹ̀ láti jẹ́ pé ìwà ṣe kan báyìí, ṣùgbọ́n láti jẹ́ pé àwọn èèyàn mọ̀ wípé àwọn kan wà tán nílò àánú.
Àánú, wọ́n nílò ìrànlọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni, ìdojúkọ tá a máa ń do tá a dojúkọ jù lọ́wọ́lọ́wọ́ báyìí òní mọ́tò. Nípa ti àwọn ewu tó wà ń bẹ̀, Olúwa ń ṣàbò lórí wa. Àìmọye accident pé láìpẹ́ gan, bóyá bí oṣù tó kọjá la accident tẹ́ pé Ọlọ́run ló yọ wá, tí mọ́tò wa lọ sínú igbó. Mọ́tò tá gbé tá wọ̀, ó wọnú igbó lọ, wọnú kòtò lọ. Èmi àti sísá mi náà ni Ọlọ́run ló yọ wá lọ́jọ́ yẹn. Àìmọye míì wọ́n máa dògúnlẹ̀ fún wa. Àìmọye míì máa dúró báyìí, máa rí pẹ́sẹ̀ yín gan, ó ń lọ sókè báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáàbò tó dájú.
Dájú.
Ṣùgbọ́n a nídìí mọ́tò, mọ́tò gangan gangan la nídìí. A nídìí mọ́tò láti máa jẹ́ pé ká lè bá a máa lọ ní gbogbo ìgbà, láti máa lọ. A nídìí mọ́tò, a nídìí owó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàgbà gbogbo.
Ọ̀ tí fẹ́ sọ̀rọ̀ jù kí bàbá gọdù má lọ bínú.
Bàbá kan tó sì ti pẹ́ má béèrè owó.
Ẹ má béèrè.
Ẹni tó bá ti wù tó máa mọ̀ pé àwọn fẹ́ dá sí i, ṣùgbọ́n pé láti máa dà àwọn èèyàn lẹ́nu bá ọ̀bá fún mi, Ọlọ́run gbọ́ eléèrè ó wò ó.
Fẹ́ dá sí
Owó yẹn ń bẹ lọ́wọ́ rẹ, ọ̀fẹ́ kó lẹ̀.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, ṣé tá a bá gbàdúrà ẹ mọ̀ọ́re?
Ọ máa sàǹdá mẹ́wàá rẹ síbí.
Ṣé máa mọ̀ọ́re ṣá?
Ṣé ò ní gbàgbé mi báyìí?
Ah.
Bọ́ ọ bá délùú òyìnbó yẹn, ah, ìyá ìyá ọ gbàgbé, ọ gbàgbé.
Ọlọ́run káre.
It is well. Mọ́mì ti sọ̀rọ̀ dáadáa. Wọ́n ní àwọn tó ń ṣe bẹ́ẹ̀ náà, àwọn ò sọ pé kò dáa o, ṣùgbọ́n ìpè táwọn gbà Ọ̀tọ̀ọ̀tọ̀ ni òun nìyẹn.
Ìpè tọ́lọ́run pé kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyá wa, fẹ́ lọ dókè lọ́nà kẹ̀tì ẹ̀sìn mi díẹ̀ látìgbà tí ẹ ti dé. Orin wo ló máa wù yín ká lọ wò nílé kí a fi sinmi díẹ̀, ká fi fẹsẹ̀ rajó nílé? Orin tẹ́ bá wù yín ni.
Ògòdè.
Ògòdè bí Ìsàmù.
Samuel.
Ó dá, ìyá wa ní ká lọ wo Ògòdè. Ah, Ògòdè. Bóyá ń tọ́lọ́run rán ìyá wa sí mi nìyẹn.
Ògòdè. Bẹ́ẹ̀ sá.
Sí wa ó dà. As yourself, your neighbor as yourself.
Ògòdè. Ògòdè.
Ìyá wa ní ká lọ wo Ògòdè láti ọwọ́ Bíyì Samuel, ká fi fẹsẹ̀ rajó ńlé. Gbogbo yìí tẹ̀ wá lé náà, ògo ti dé, ògo ti dé fún yín, ó ti dé fáwa náà lórí ètò wa ń bí báyìí. Tá a bá máa padà dé, a máa tẹ̀síwájú gbogbo àwọn ribiribi tí ìyá wa ń ṣe, àwọn kan tí wọ́n ti bá pàdé díẹ̀díẹ̀ ní àwọn agbègbè kọ̀ọ̀kan tó ti lọ. Wọ́n sì máa ṣàlàyé fún wa. Ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín gángan. Àwa àti àlejò wa, ìránṣẹ́ Ọlọ́run ajínrere Emily Ọládẹ̀jọ, mo gbà.
Bẹ́ẹ̀ ni wà.
Orúkọ ń ro màmá náà, Ọládẹ̀jọ.
Bẹ́ẹ̀ ni.
Emily. Emily millionaire.
Amen.
Ọládẹ̀jọ.
Ìwọ tẹ̀ ti fi orúkọ kún orúkọ fún ìyá wa.
Mo like ẹ.
Emily millionaire.
Ọládẹ̀jọ.
Yéè! Àwọn ìyá wa, èèyàn Ọlọ́run ni woman yìí o.
Àfikún tí má ti Olúwa ṣe.
Ẹ béèrè lọ́wọ́ mi pé kí nìdí. Nígbà tí mo ní bóyá Ọlọ́run máa rán wọn sí wa lẹ́ẹ̀kan, wọ́n ní Ọlọ́run máa rán àwa náà sáwọn.
Sí àwọn náà.
Ìwọ dẹ̀ ti ń fìdí ẹ̀ múlẹ̀ báyìí.
Àti fìdí ẹ̀ múlẹ̀ báyìí. Tí Yorùbá bá dẹ̀ fi lè sọ pé Ọládẹ̀jọ, multiple, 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 multiple ní.
Ọládipúpọ̀ ni.
Olúwa ṣe.
Ìyá wa, à ń sọ̀rọ̀ lọ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yín, ibi tó ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ẹ̀ mọ̀ yín, wọn ò mọ ibi tí iṣẹ́ ìránṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀. Wọ́n rò pé ẹ̀kan ṣáà kan díjú lọ́jọ́ kan, ẹ̀kan dẹ̀ wò pé jẹ́ máa jíṣẹ́, jẹ́ máa sọ tẹ́lẹ̀.
Orí sì bẹ́ẹ̀.
Àwọn náà ti mọ ibi tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀, àwọn àǹfààní tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó máa ń mú wá náà lélẹ̀.
Nìyẹn, bẹ́ẹ̀ ni.
A tún rí i pé ẹ máa ń kọ orin, àárín yín pé ẹ kọ àwọn orin kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé ẹ tún ń ṣiṣẹ́ orin ni?
Rárá, mi ò ṣiṣẹ́ orin, ṣùgbọ́n inú mi dùn, inú mi máa ń dùn tí bá rí gbogbo Mọ́mì, ẹ̀yin náà máa ń kọrin, máa ń rí bẹ́ẹ̀ ṣe máa ń kọrin, bọ́lá ṣe máa ń lò yín dáadáa, bẹ́ẹ̀ máa ń kọrin.
Sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Ó máa ń wù mí dáadáa pé ah, ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi tipẹ́ pé nínú irú orin tó máa jẹ́ ìwàásù pé màá máa ṣe, ṣùgbọ́n mi ò tí ì gbégbèsè torí tèmi gan bá wo ohùn mi bó ṣe rí bí ohùn ọkùnrin yìí, ṣé lè kọrin ṣá?
Ọlọ́run ló fẹ́ lò tásìkò bá
Akọ 10.
Ọlọ́run á fà jùlọ hàn mí láàrin bí oṣù bíi 4, orin 10 lọ́lọ́run fún mi.
Ẹ́.
Wow.
Orin 10.
Báwo tẹ̀lé ṣe máa ń bọ́ lóhùn láì ṣe pé èèyàn bá lóhùn sọ̀rọ̀ lórí fóònù, káwa náà tiẹ̀ máa ẹ́ láì ṣe pé ẹ̀ ló ẹ̀ ló ẹ́.
Hello daddy, wàá máa gbọ́.
Mọ́mì, orin 10 lọ́lọ́run fún mi láàrin oṣù 4 síra wọn lọ́lọ́run fún mi. Ìgbà tó máa tó wá yá tí mi tiẹ̀ lè sọ fáwọn èèyàn pé orin mi mo ti fẹ́ rí sí mọ́, torí ojú tí ń tì mí pé àwọn èèyàn kàn ń béèrè pẹ̀lú náà.
Ṣé ẹ ti ń kọrin ni?
Ṣé ẹ ti ń kọrin ẹ̀ wàásù mọ́ ni? Ṣùgbọ́n téèyàn bá wo gbogbo náà àwọn orin yẹn, inú ẹ̀ gbogbo ìwàásù wà ńbẹ̀. Ìwàásù wà ní gbogbo orin yẹn. In fact, èyí tó máa jáde ní January 1st, àsọtẹ́lẹ̀, àwọn àsọtẹ́lẹ̀ ló wà ńbẹ̀. Ọlọ́run á sọ fún mi pé rárá, má jẹ́ kójú tiẹ̀, fọkàn balẹ̀, mo fẹ́ fi àjùlọ òun wọ́ gangan kó lè bá mọ̀ pé èmi ni Ọlọ́run àjùlọ. Inú mi dùn pé Ọlọ́run jẹ́ Ọlọ́run àjùlọ. Àwọn orin yẹn fún ìwàásù àti fún ìjèrè ọkàn, torí ibi tá a bá lọ, tá a lọ wàásù, tá a lọ sọ́jà, tá a lọ sáwọn villages káàkiri, á rí i pé gbogbo ibi tá a lọ yẹn, àwọn tó wà ń gbòòrò ò lè gbọ́ yẹn. Irú orin yẹn tó bá dé gbòòrò, àtúndábúlẹ̀. Ìwàásù sì tún wà ní inú ẹ̀. Inú mi dùn láti ṣe, ṣùgbọ́n pé kán invite mi fórin, Ọlọ́run gbọ́. Ah, mo kọ o.
Ọlá. Atọ́la, ìyẹn atọ́la.
Ìyẹn máa pẹ́ tì gan, pẹ́ tì ní.
Ẹni ẹ̀ ti kọrin bíi 10 láàrin oṣù kan, gbogbo ẹlẹ́dẹ̀ ń wọ studio lọ ṣe bí iṣẹ́ bíi méjì wo lẹ lè kọ fún ṣé ẹ sọ àwọn àkórí àwọn orin yẹn náà?
Àkórí ẹ̀: àánú, ohun ńlá, ìṣẹ́gun, ẹ̀jẹ̀ Jésù, àsọtẹ́lẹ̀, mo mọ̀ọ́re, Jésù ó ṣeun, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tẹ̀ títà ti sọ bíi 8 nínú 10. Ó yá, méjì wo lẹ fẹ́ kọ fún wa ńbẹ̀? Èwo lẹ fẹ́ kọ́kọ́ kọ?
Àánú.
Àánú.
Báyìí ni, a nílò ẹ̀.
Bẹ́ẹ̀ni, àánú la nílò.
Òkè lọ́tà fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Òkè lọ́tà fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Ibi ọ̀tá fojú sí, Ọlọ́run mi òjọ́nà ó gbà bẹ́ẹ̀. Òkè lọ́tà fojú sí, Ọlọ́run mi gbẹ̀gbẹ́ yọ o. Hallelujah. Àánú máa gbẹ̀yìn ró, àánú máa gbẹ̀yìn ró, ọ̀tá ròpọ̀ ti tán fún yín o. Àánú máa gbẹ̀yìn ró, àánú ló gbé mi ró, àánú ló gbé mi ró, ọ̀tá ròpọ̀ ti tán fún mi o. Àánú ló gbé mi ró. Ẹ̀kejì. Ọ̀dà nìkan jọba, ọ̀dà nìkan jọba, ọ̀dà nìkan jọba, ọ̀dà nìkan jọba, ọba tó fira rẹ̀ jọba tẹ́nìkan ò lè fi jọba. Ọ̀dà nìkan jọba, ọ̀dà nìkan jọba, ọba tó bíra rẹ̀ ní bàbá tẹ́nìkan ò lè sọ lórúkọ.
Nìkan ọba tó bíra rẹ̀ ní bàbá tẹ́nìkan ò lè sọ lórúkọ.
Ọ̀dà nìkan jọba, ọ̀dà Ó jíǹde lọ́jọ́ kẹta, ọ̀dà nìkan jọba ní, ọ̀dà nìkan jọba, ọ̀dà nìkan jọba.
nìkan jọba. Ìwọ ló dá nìkan jọba, ẹnikẹ́ni ò fi ọ́ jọba.
Ọ̀dà nìkan jọba,
Ọ̀dà nìkan jọba. Gbogbo ribiribi tó ń fayé wa ṣe, a lè lè bá.
Kábíyèsí. Ọ̀dà nìkan jọba, ọ̀dà nìkan jọba.
Wá dá nìkan jọba nínú ayé tèmi kí gbogbo ojú
Olúwa o, nínú ayé mi kan ṣoṣo.
Ọ̀dà nìkan jọba. Ah, ọ̀dà nìkan jọba ni o.
Ọlọ́run tó ń dá nìkan jọba. Nígbà tí wọ́n kọ́kọ́ sọ pé ọ̀dà nìkan jọba, mo kọ́, ah, ọ̀dà, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn lyrics yẹn sí,
Òun nìkan ló ń dá nìkan jọba.
Ó ń dá nìkan jọba ẹ̀
Kò tiẹ̀ ní rival, òun kò tiẹ̀ fẹ́ rival. Ó torí pé ta ló fẹ́ ṣe rival Olódùmarè náà?
Níbo wọn ti bí ẹ, ta ló fẹ́ bí, ta ló fẹ́ dà tó wá fẹ́ bọ́lọ́hún ṣorogún?
Kò sí. Òun nìkan ni ọ̀dà nìkan jọba ni. Ó deep.
Ah, ó wọnú, ó jìn, ó jìn.
Ó deep.
Bẹ́ẹ̀ni, torí tó bá jẹ́ kó máa ń tò yàn pé ó yá, ẹ wá tò, ẹ wá gba báìbù, wọ́n máa lé mi dànù.
Kí nìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìdí ni pé ṣé mi ò ní rọ, ṣé mi dá pé Ọlọ́run gbọ́, ẹni bá tẹ̀ mí mọ́lẹ̀ kò ní lọ. Ṣé nǹkan ò sí ọ?
Ṣùgbọ́n torí pé Ọlọ́run ọ̀gá ògo ò pè pàdé kan tó fàánú ṣe fún mi.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́mi wọ́n sọ fún mi pé ọ̀dà nìkan jọba, wọ́n wá mú mi rántí gbogbo àwọn nǹkan tó ti kọjá. Èrò Ọlọ́run wá bà mí, nítòótọ́ ọ̀dà nìkan jọba ni.
Ah,
Agbára Ọlọ́run á máa tẹ̀síwájú.
Àmín. Nígbà tí mọ́mì tán wà ní Ṣàngó Òde, ah, ó máa lágbára gan-an. Ohùn wọn gan lásán ìjayà ló máa jẹ́.
Bẹ́ẹ̀ ni o, ó kì í.
So mo wá rí imagine nísìnyí nígbà tí ẹ̀mí mímọ́ ti gbògo, àwọn gangan ni wọ́n máa ṣe boy scout tó máa máa lé àwọn ẹ̀mí èṣù dànù àti àwọn ẹ̀mí òkùnkùn dànù.
Àmín Jésù Kristi.
Torí tó bá gbé ohùn yẹn lásán báyìí, èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ wá ferege.
Ẹ̀rù gan máa bẹ̀ mí òkùnkùn. Ẹ̀rù máa bà wọ́n.
Wọn ò ní dúró tán.
Àmín Jésù.
Ó yá.
God bless you, ma.
Ṣé o sì ní nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́?
Pẹ̀lú bí gbogbo iṣẹ́ ìránṣẹ́ ṣe ń lọ, tó jẹ́ pé a lọ sí ibi lénìí, kàṣàǹfà lọ́tùnla àti gbogbo ẹ̀, tó dẹ̀ ṣe ń pé bóyá business kan ń wọlé ṣọ́ṣọ́ṣọ́ṣọ́. Báwo wá ni àti máa mójútó àwọn ọmọ ọdọ́ àbèrè irú age, ọjọ́ orí àwọn ọmọ wọn, ṣé kò affect Ṣé kò affect ilé àti ìmójútó àwọn ọmọ fún ètò ẹ̀kọ́ àti ètò ilé and all that?
Wọ́n á ti dàgbà.
Olúwa ṣeun. A rí pé àkọ́bí ti wọ 24, ìkejì
Olúwa ṣeun.
Ah.
22.
Wọ́n ti dàgbà.
Wọ́n wà ní ilé ìwé gíga.
Ah, ah. Nígbà tó yẹ pé káwọn gan tó gbaṣẹ́ Olúwa ní ọdún 12 sẹ́yìn, ọmọ ti
Wọ́n ti ṣe assignment wọn dáadáa.
Ẹ̀wọ̀n ti gbàgbọ́. Ẹ̀ tí wàá sọ fọ́lọ́run pé Olúwa, ẹ ṣàánú mi, èmi náà fẹ́ dání ṣá tẹ̀síwájú nígbà tákòkò bá tó, màá sọ fún ẹ. Ṣùgbọ́n nípa ìbéèrè tẹ́ béèrè, Ọlọ́run náà ń gba gbogbo torí Ọlọ́run ni. Torí ọmọ gangan téèyàn jókòó tì lójoojúmọ́ gangan, ó gbọ́ tá a gbọ́dọ̀ wí ká tó wá sọ pé àwọn ọmọ téèyàn jìnnà sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n gbọ́.
Bẹ́ẹ̀ni.
Tá a máa sọ.
Àánú Ọlọ́run ni. Ọlọ́run ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Ìyá wa lórí ètò náà, kó tẹ̀ tó di pé ẹ máa lọ náà. À ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún lóòótọ́. Mo sì máa ní kí ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run ẹyọ kan tẹ́ ẹ bá mú wá bọ́ àwọn èèyàn fún bí ìṣẹ́jú 5. Ṣùgbọ́n ká tó lọ sí apá ibẹ̀ yẹn, ní ẹ̀yin ò wá wò pé lọ́jọ́ iwájú bóyá ẹ lè ní ìjọ?
Ọlọ́run ti kìlọ̀ fún mi láti ilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó bá lọ bí iṣẹ́ ìránṣẹ́, tó bá rí iṣẹ́ ìránṣẹ́, wọ́n máa ń pè mí pé, "Ah, mummy, kí ló dé, kí lẹ̀ ń dóde? Ẹ ló dájọ́ sílẹ̀." Ẹ lọ máa ń sọ fún wọn pé Olúwa ti sọ, kán ti kìlọ̀ fún mi pé má ever dájọ́ sílẹ̀ o. Mi ò pẹ́. Mo á rí i pé lóòótọ́ tí n bá dájọ́ sílẹ̀, ìjọ yẹn ò lè tòrò o.
Kí ló dé?
Ah, ohun mi yìí, ọmọ ìjọ wo ni á dúró? Ṣùgbọ́n ó ní ìdí tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀ náà.
Ah, ah, ohun yín, èmi dẹ̀ wá fẹ́ràn ohun yín.
Reason tán ṣe sọ bẹ́ẹ̀, ọmọ ìjọ tó bá misbehave, tí mọ́mì bá halẹ̀ mọ́ lẹ́ẹ̀kan, àwọn tó kù ìgbé àfẹ́wé ni.
Ẹ ṣé mà.
Àgbérọ̀ ni. Irú Bushi báyìí.
Ọlọ́run sọ fún mi pé má dájọ́ sílẹ̀.
Ìjọ, pastor slow slow, jẹ́jẹ́ jẹ́jẹ́ làwọn. God bless you. Ẹ máa sọ̀rọ̀ yìí.
Ọlọ́run sọ fún mi pé kí n má dájọ́ sílẹ̀. Ìjọ táwọn èèyàn bá pè mí gan pé àwọn lálàá pé àwọn rí pé mo dájọ́ sílẹ̀, màá ní bóyá mo lọ ministration ni.
Ẹ mú zero.
Lẹ́rí mi ń bẹ̀.
Torí Ọlọ́run sọ fún mi pé kí n má dájọ́ sílẹ̀.
Ẹ má pè mí ṣìnà.
Lọ́jọ́ iwájú àti ìsìn kò sí, ṣùgbọ́n a máa ní prayer city bí tá a ti máa máa pray bí orí òkè tá a ti máa máa pray. A ti get ilẹ̀ kan tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ní ká má lò bẹ̀. À ń wò mí, kọ́lọ́run gba gbogbo, kọ́lọ́run sì pèsè sí gbogbo.
Ìyanu á ṣẹlẹ̀.
Ó tán, ṣùgbọ́n ìjọ rárá.
Ìyanu á ṣẹlẹ̀.
Ìjọ, àwọn èèyàn kan tiẹ̀ máa ń ní nǹkan tí ò lè jọ níjọ.
Bẹ́ẹ̀ ni, o kí ń rí ni.
Bẹ́ẹ̀ ni, mọ́mì ò dẹ̀, ó ń gbóná gidi gan, ó ń gbóná, ó ń gbóná.
Gbóná for Jesus.
Ah, ó ń gbóná, kò sáyè kínní.
Kí lẹ̀yin wá rí sí àwọn tó ń ṣiṣẹ́ Olúwa ní season tá wà yìí, àsìkò tá wà yìí, ìgbà tá wà yìí, tí wọ́n ò dẹ̀ ṣe pẹ̀lú ọkàn kan àti òtítọ́ inú, tó jẹ́ n tó máa jẹ ni wọ́n ń wá kiri? Kí lẹ rí sí i?
Lọ́jọ́ kan, ẹnìkan hùwà kan lójú mi tí wà yẹn tó dùn mí gan. Mo rí nǹkan kan, mo lọ bí kánjọ́ kan lọ́lọ́run á bá mi sọ nípa ẹni yẹn. Ìgbà tí mo wá délé tí mo wá lọ gbàdúrà pé Olúwa, ṣé pé yàtọ̀ ọ̀tọ̀ ni ẹni yìí, mo rí n tó ṣe, ẹ bá mi sọ, mo sì tún rí kí wọ́n á sọ fún mi pé rárá, àwọn ọ̀pọ̀ pé ó pín sí ọ̀nà mẹ́ta. Àwọn pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ táwọn pè, béèyàn bá tó 10 nínú wọn, àwọn bíi mẹ́rin wà tó máa ti ṣubú. Gbogbo àwọn tó mọ̀ wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run tẹ́lẹ̀, wọn lè change orúkọ wọn, ìránṣẹ́ Ọlọ́run náà wọ́n á máa pè wọ́n. Àwọn kan sì wà tó jẹ́ pé àwọn ò pè wọ́n, fúnra wọn náà pera wọn, ìránṣẹ́ Ọlọ́run á máa pè wọ́n. Àwọn kan sì wà tó jẹ́ pé àwọn pè wọ́n dáhùn, ṣùgbọ́n ẹ̀bùn yẹn á máa jẹ jáde nínú ayé wọn, wọ́n á máa lo ẹ̀bùn yẹn. Tó bá hùwà tí ò dáa, ìránṣẹ́ Ọlọ́run náà wọ́n á máa pè wọ́n pé ìwọ ni, do your best and
leave the rest. Ìyá wa, ẹ kú iṣẹ́ Olúwa.
Yes.
Ká fi àwọn ọ̀rọ̀ tó kù tá fẹ́ sọ sí ọwọ́ kìíní, bóyá kí ẹ bá wa gba àwọn èèyàn níyànjú, bí ọ̀rọ̀ Ọlọ́run fún bí ìṣẹ́jú bí 5 Ká tó máa kásẹ̀ ètò tèmi ńlẹ̀.
Ó ti dára fún wa lórúkọ Jésù Kristi Nazareth. Ojú òní tì wá.
Àmín.
Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù kínní orí 5 pé dìde tan ìmọ́lẹ̀. Wípé ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀, sorry, ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ láàrin òkùnkùn, òkùnkùn náà ò sì lè borí ẹ̀. Báwo lòkùnkùn ṣe lè borí ọkàn wa? Báwo ni ò ṣe ní borí wa? Òun ni pé ká di àpáta ayérayé mú, èyí tó jẹ́ Jésù Kristi. Ní gbogbo ìgbà ká máa béèrè, bẹ́ẹ̀ ni ká máa wò pé mo lè fi ọgbọ́n orí mi ṣe, ká máa wò pé mo lè ṣe. Ṣá má jà gbàgbé pé inú ìwé àwọn ọba kìíní orí 3, wọ́n tan Solomoni jẹ́ tán, Ọlọ́run ló yọ o. Tó bá jẹ́ pé àwọn alágbèrè méjì yẹn bá lọ fi tiwọn kó bá ní, ohun gbogbo bá dàrú fún un. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn? Mò ń bọ̀ wá sórí ìtàn ìmọ́lẹ̀ náà ń tàn, mò ń bọ̀ wá sórí ẹ̀. A rí i pé àwọn méjèèjì yìí, wọ́n jọ bímọ nígbà kan náà, ọmọ jọ ń dàgbà. Nígbà tó máa di òru, ẹnìkan sùn lé ọmọ tiẹ̀, ọmọ ẹ̀ kú. Ó wá gbé ọmọ yẹn, ó gbé sọ́dọ̀ ẹnìkejì, ó wá gbé èyí tó yè fún ara ẹ̀. Ṣùgbọ́n gbà tán déwájú ọba, tọ̀rọ̀ déwájú ọba, ó lẹ́mi ni mo ní ọmọ mi lọ́mọ alààyè, ọmọ tó kù ní tiẹ̀ ìyẹn ní ọmọ òun kọ́, òun mọ òun wò fín ọmọ yìí, òun sọmọ òun, ọmọ tòun lálàyé yìí, ó ní tòun ni. Bí Solomon, mo rí i pé à ń ta máa Bíbélì jẹ́ ká mọ̀ pé ọgbọ́n tí Ọlọ́run fún un, ó farabalẹ̀ kọ́lọ́run bá sọ̀rọ̀. Ó wá ní Ọlọ́run ti jẹ́ kó mọ̀ pé sọ báyìí, tó bá sọ báyìí, torí Ọlọ́run ni ló máa ń fún yàn lọ́gbọ́n. Ọlọ́run gan jẹ́ ká mọ̀ pé ọmọ náà fún Solomon lọ́gbọ́n. Tó bá ṣe báyìí báyìí ló máa ṣe. Ó yá, sọ fún wọn pé kán pa ọmọ yẹn, àwọn á gé ọmọ yẹn sí méjì, àwọn á pè fún wọn, wàá rí òdodo ọ̀rọ̀. Solomon bá pàṣẹ, ó ní ẹ lọ bá mi mú dà wá, ó ní ẹ la ọmọ yẹn sí méjì, ẹ gbé apá kọ̀ọ̀kan fún wọn, kán máa lọ kán lọ sí. Ẹni tí ò lọ́mọ ni ó yá, ẹ pípa yẹn náà lápá.
Nígbà tí tiẹ̀ ti kú.
Tó bá tiẹ̀ jẹ́ pé ọmọ Ọ̀ṣun lédè ìlú wa lọ́wọ́ Á pa náà ní kọ́dà kọ́ya pa náà lè yàn dá.
Dàbí mo ṣe dà.
A rí i pé Solomon àyè tó bí ọmọ gangan sọ pé rárá sà, ẹ má jẹ́ apá, ẹ gbé fún kó lọ máa tọ̀. Ọba wa tún àṣẹ pa, ó ní ó yá, ẹ dá padà fún ìyá ẹ̀ dédé. Ẹni tí ò ní nǹkan ò ní sọ pé kó má bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Torí pé èṣù ò dá ẹni, kò dá nǹkan kan, gbogbo títí ẹ̀ ní pé kó bàjẹ́, kó bàjẹ́. Tá a bá wá tí wọ́n ń padà, tá a rí pé àti ń padà sọ́dọ̀ èṣù, tá a rí pé àti ń ṣe kà ọkàn wa ń balẹ̀, àti ń parọ́ ọkàn wa ń balẹ̀, àti gbogbo tí ọkàn wa ń balẹ̀, dájúdájú èṣù tí ń ṣe kí ni, ó ti ń jẹ gàba nù ayé wa. Èṣù sì ní kò kàn ó lè wéṣì èèyàn dànù, torí kó fẹ́ lò wá ni á lò yàn tán, á wá jù yàn sílẹ̀. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ yẹn ni Jésù Kristi Nazareti. A máa sọ fún wa pé má parọ́, a máa sọ fún wa pé má ṣe bẹ́ẹ̀, a máa sọ fún wa yẹn ò dáa. A máa ń wò pé ó ti pọ̀ jù, kí ló dé, èwo lélẹ́yìí ò dáa, ìgbà wo la fẹ́ lò láyé tá a máa máa wẹ̀ wúrin? Ṣùgbọ́n tá a bá farabalẹ̀, a rí i pé òtítọ́ ni. Bẹ́ẹ̀ ni, torí òtítọ́ ló máa lékè. Ìmọ́lẹ̀ wọ́n á padà sórí mo láìkẹ́ ẹsẹ̀ bẹ́ẹ̀lì yẹn ló jẹ́ kó máa bọ́ sí mi lẹ́nu. No, Isaiah 60 verse 1, ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ ní òkùnkùn, òkùnkùn náà ò sí dìde tán ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ, a ó sì rí ògo rẹ̀ lára rẹ.
Bẹ́ẹ̀ ni.
Bá a bá ṣe lè dìde tán ìmọ́lẹ̀, bá a bá fẹ́ dìde tán ìmọ́lẹ̀, àfi ká kọ́kọ́ gba ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ nínú òkùnkùn tí òkùnkùn ò borí ẹ̀, torí pé òun nìkan ló lè ṣe, á sì dára fún wa lórúkọ Jésù. Kìrìsìtẹ́nì ni mí, Kìrìsìtẹ́nì ni mí, ṣùgbọ́n Ọlọ́run ò kájò náà, Ọlọ́run ò kájò ń ló máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń sọmọ nù. Èmi àti yín ò ní sọmọ nù.
Àmín.
Torí kò sí àjò kájò tá a bá ṣe lọ́jọ́ ọjọ́ kan, wọ́n bá ń gbẹran tó ń gba àgbàdo tó ń gba gbogbo ẹ̀, wọ́n á padà wá gbẹ̀jẹ̀.
Jésù.
Torí náà ìyanu á sì ṣẹlẹ̀ tá a bá ti lè ní sùúrù, ayérayé máa ṣe, ògo yẹn máa tàn lórúkọ Jésù, ipa yóò ní ká wa. Torí náà ká má gbàgbé Jésù lólúwa, ká má ṣe àwọn nǹkan méjì kan wà tó máa ń bà mí lẹ́rù tí n bá rántí: ayé asán, ìmúlẹ̀mófo.
Asán.
Ayé asán, ìmúlẹ̀mófo. Bí Solomoni ṣe wá lówó tó lọ́rọ̀ tó yẹn náà, òun náà ẹnu ẹ̀ láti gbọ́ pé ayé tá a wà yìí o, bóun ṣe ní gbogbo ẹ̀ tó, asán náà ni.
Ayé asán. Àwa wà má yà.
Owó tó níyẹn gangan tó ní gbogbo ẹ̀, nígbà tó tó àkókò gangan gan, ó tiẹ̀ tún wá sú, torí pé owó yẹn tún wá tì í sí kíni o, kì í sí ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó misbehave.
Bẹ́ẹ̀ ni, ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé àwọn ìyàwó ẹ̀ lọ káàkiri ilé òrìṣà, ó bẹ̀rẹ̀ sí bá wọn bọ òrìṣà. Ibi tí inú ti bí Ọlọ́run nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé inú bí Ọlọ́run sí Solomoni, torí pé Ọlọ́run ò gba gbogbo nǹkan tán fún wọn, láwọn ti fìdí àwọn onígbà lọ́wọ́ ẹ̀. Solomoni, torí pé ó tẹ̀lé òrìṣà nígbẹ̀yìn, ó tẹ̀lé àwọn ìyàwó ẹ̀ lọ, kò bá o, ṣùgbọ́n tẹ̀lé wọn lọ díẹ̀, wípé ìyàwó mi ní ẹjẹ́ ń sìn lọ síbẹ̀. Ibi tí inú ti bí Ọlọ́run nìyẹn, torí ọkàn ẹ̀ tí ń ṣe kí ni o, ó ti ń jìnnà sọ́lọ́run díẹ̀ díẹ̀. Kò sí tí Ọlọ́run ò bá fún wa. Ẹ má jà gbàgbé ibi tá a ti ń bọ̀, ẹ má jà gbàgbé ibi tá a ó padà sí, ẹ má jà gbàgbé ibi tá a ti wá. A ó padà lọ́jọ́ kan, a ó fi ayé òṣẹ̀ṣẹ̀ yìí sílẹ̀. Níbo làmì àti yín láò ti ayérayé? Ó kù sọ́wọ́ èmi àti ẹ̀yin. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Àmín, àmín. Ìyá wa, ẹ ṣé gan ni.
Olúwa ṣeun. Olúwa náà ṣeun.
Àwọn ọ̀rọ̀ ṣítí ìwàásù òpin ọdún náà ni, nítorí pé a nílò láti di òpó Ọlọ́run mú.
Olúwa ṣeun.
Ẹ̀mí Ọlọ́run ẹyọ kan ni. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò, a sọ̀rọ̀ pé ká di òpó Ọlọ́run mú.
Ká dì mú ṣinṣin.
Ṣinṣin.
Nígbà tá ní kí ìyá wa tún bá wa ṣí àwọn èèyàn létí nísìnyí náà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, the same thing náà ni wọ́n tún sọ. Ó túmọ̀ sí pé ẹ̀mí Ọlọ́run ẹyọ kan ni. Gbogbo yín tẹ̀ wá ní tẹ̀ jẹ́ alábàápín ètò yìí lọ́jọ́ tèní. Bóyá ìwọ ti fẹ́ lọ tasẹ̀ àgẹ̀rẹ̀ àbí o ti fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan tó máa jìnnà sí ti Elédùmarè àti ń gbọ́ báyìí pé ẹ jẹ́ ká di òpó Ọlọ́run mú. Ọlọ́run nìkan ló ń fúnni ní ayọ̀ tó dẹ̀ máa dalẹ̀. Èṣù wá pé èṣù ò ní fún yín ní nǹkan kan kó má fi gba
Má gba nǹkan tẹ̀lé ẹ̀, kò ṣeé ṣe.
Mọ́ àmọ́ lọ́wọ́ èèyàn. Ìyàwó, ẹ ṣé gan ni. Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Olúwa náà ṣe Olúwa Yes, ma.
Ọlọ́run á túbọ̀ máa sọ agbára yín di ọ̀tun.
Àmín, àmín lórúkọ Jésù.
Ṣùgbọ́n kí n béèrè, ẹ jẹ́ n sáré béèrè lè ó ń gbé mi nú, mò ń wo ago. Ṣé àwọn ìgbèríko tí ẹ máa ń lọ káàkiri yìí, ẹ kì í rí ìpèníjà àwọn tó wà níbẹ̀, àbí ó ti di dandan pé àwọn ibi tí ẹ máa ń lọ yẹn ẹ gbọ́dọ̀ ti mọ̀yàn síbẹ̀?
Gbogbo ibi tá a máa ń lọ, a kì í mọ̀yàn síbẹ̀. Tá a bá lọ bẹ̀, àwọn èèyàn máa ń wò pé a kí ló dé. Àkọ́kọ́ máa lọ bẹ̀, a kọ́ lọ kí wọn, aláfẹ́ wá láti wá gbàdúrà fún wọn. Àwọn gangan náà tún tẹ́ gbàtẹ́ pọ̀ lọ́run ti máa ń ṣáájú wa débẹ̀, ó máa ń jẹ́ kó rọrùn fún wa. Àwọn gangan tó bá ti wá débẹ̀ lọ́jọ́ tá a là ń lọ, wọ́n kàn máa lọ máa gbé bẹ́ǹṣì wá, wọ́n máa lọ gbé oríṣiríṣi àwọn nǹkan wá ká fi jókòó. Gbàtà bá ṣe ìmí ìta bá ṣe kẹ́ ṣe bí church ni, àwọn èèyàn máa wá lọ́pọ̀lọpọ̀ gan. Ó túmọ̀ torí pé Ọlọ́run ti máa ń tẹ̀lé dè wá. A máa ojú ẹsẹ̀ náà la máa rí pé àwọn míì máa wà bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n láìkẹ́, ṣùgbọ́n ká tó kó mbẹ́ yẹn náà, àwọn gangan náà tó máa bí wá lè pé, ah, ìgbà wo lẹ tún máa wá? Torí pé Ọlọ́run ti máa bá wa fọwọ́, Ọlọ́run ti máa fọwọ́ tọ́ wọn lọ́kàn. Bọ́lọ́run ṣe máa bá wa ṣe, torí náà bọ́lọ́run ṣe máa bá wa ṣe nìyẹn.
Ṣé àwọn náà máa fún yín nílé tẹ máa sùn sí?
Tẹ máa sùn.
A ní sùn síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀ tá a bá lọ, àní sùn, a máa dé lọ́jọ́ yẹn. Kò sí bó ṣe jìn tó, àní sùn bẹ̀. A máa lọ bẹ̀. Tá pé bẹ̀ bá jìnnà sí ọ̀dọ̀ wa, a lè lọ sùn tẹ́.
Hòtẹ́ẹ̀lì lọ sùn.
A máa lọ sùn tẹ́, a máa padà. A kì í sùn ní ìlú yẹn.
Torí iná wìlú àjèjì.
Òun ló jẹ́ ń béèrè pé àṣà àwọn náà wọ́n á tún fún yín ní ibi tẹ́ máa sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
A kì í sùn nílùú A kì í sùn bẹ̀.
Torí ibẹ̀ náà ni wọ́n á ti ní àwọn ń ṣe yín lálejò, kẹ́ wá jẹun, kẹ́ wá ṣe
Àbí.
Bẹ́ẹ̀ni.
oríṣiríṣi.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó bá fún wa gan, èmi Ọlọ́run lè ní ká fún àwọn èèyàn, èmi sì wà tó wá ní ká jù náà ká tó dé, a máa jù nù.
Àwọn tó fẹ́ dọ́lọ́run wò nú ayé yín nìyẹn. Ọlọ́run, ààbò Ọlọ́run á máa dájú lórí yín.
Àmín Jésù, àmín.
Ìyá wa, bóyá ó ní nǹkan ẹyọ kan náà tẹ́yìn náà mú dání wá láti ilé tẹ́ fẹ́ sọ fún gbogbo àwọn tó ń darapọ̀ mọ́ wa lénìí, ká máa fi eléyẹn náà dágbére lórí ètò.
Ohun tí mo fẹ́ sọ gẹ́gẹ́ bí experience mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n mọ̀ tí Ọlọ́run pè wọ́n fún gangan. Irú èmi ń sìn, mi mọ̀ pé ẹni ìpè ní mí. A rí i pé mo àlábìjọ, mo kàn ń tajà ni, mo ń ṣe gbogbo ẹ̀ láì mọ̀ pé ẹni ìpè ní mí, ṣùgbọ́n mo rà àánú gbà. Mo wá fẹ́ sọ fún gbogbo àwọn òbí kán máa gbàdúrà fáwọn ọmọ wọn, kán máa wò pé mo fẹ́ kó lọ́ọ̀, mo fẹ́ kó ṣe ó, ibẹ̀ ló gbọ́dọ̀ dúró sí. Tó bá jẹ́ pé yẹn kọ́ lọ́lọ́run bá pè sí, àrípọ̀ ọmọ yẹn máa dààmú ni tó bá yá. Ká kó máa gbàdúrà fáwọn ọmọ aláti kékeré pé Olúwa, lágbájá dọwọ́ yín, tẹ èrè ìdí tẹ́ fi rán wá sáyé, ẹ jẹ́ kó ṣẹ.
Ọ̀rọ̀ rèé.
Ẹ jẹ́ kó ṣẹ. Ká máa gbàdúrà fáwọn ọmọ wa, ká sì tún máa gbàdúrà fáwọn ọkọ wa àti fáwọn aya wa. Àwọn ọkùnrin mi wà tẹ́ pé àwọn gangan ò mọ tí Ọlọ́run pè wọ́n sí, wọ́n kàn lọ́lé, wọ́n kàn wò pé kíní ìlówù mi, wọ́n kàn ṣe. Á rí i pé tó bá jẹ́ pé ẹni ìpè ni wọ́n, ilé á máa dàrú. Èèyàn lè irú ọkọ bẹ́ẹ̀ lè máa wò pé ìyàwó tí mo fẹ́ lẹ́lẹ́sẹ̀ òsì, ìyàwó tí mo fẹ́ ní kíní kan, tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Tó yẹ pé ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ni yẹn jẹ́ nǹkan ló ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Ó sì nípa ìyàwó náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, á sì dára fún wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ká sì máa gbàdúrà fáwọn ọmọ wa, ká má wò pé àwọn ọmọ mi kéré, kò létí ìfẹ́yàwó, kò létí ìlọ́kọ. Ká máa gbàdúrà fún Olúwa gbà tọmọ ìbá dàgbà, ẹ má jẹ́ ó ṣìyàn, ẹ má jẹ́ ó ṣì í mú. Àṣìyàn máa ń dọ̀nà èèyàn rú o. Àṣìyàn ó máa ń dọ̀nà rú, ọ̀nà wa ò ní dàrú, á sì dára fún wa.
Àmín Ọlọ́run, ẹ ṣé. Ah, in fact, ó kún gan ni lóòrè ní.
Ó kún ṣọ́ṣọ́.
Ó kún ṣọ́ṣọ́, ó kún ṣọ́ṣọ́. Ibi Ọlọ́run á bomirin yín lórúkọ Jésù.
Àmín Jésù Àmín lórúkọ Jésù.
Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn aráàlú ti lè bá yín pàdé lórí social media, Facebook o, Instagram o, YouTube o, Twitter o, TikTok o, gbogbo ibi tí wọ́n ti lè bá yín pàdé, torí àwọn kan sì fẹ́ bá yín sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì fẹ́ pè yín pé kẹ́ ẹ tiẹ̀ gbàdúrà fáwọn náà, àbí kẹ́ ẹ ṣí wọn létí àbí nǹkan kan.
Wọ́n lè bá mi pàdé ní Instagram, orúkọ Instagram, orúkọ mi ní Evangelist Emily Ọládẹ̀jọ. Facebook, Emily Evangelist Emily Ọládẹ̀jọ. Ní YouTube,
Evangelist Emily Ọládẹ̀jọ.
YouTube náà, Evangelist Emily Ọládẹ̀jọ.
Ẹ ṣeun ìyá wa Evangelist Emily Ọládẹ̀jọ. Àwọn náà ni àlejò wa. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, ibẹ̀ náà lẹ ti lè bá wọn pàdé lórí gbogbo social media handle.
Tẹ́yin bá fẹ́ bá wọn sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ ní ọ̀rọ̀ kan tàbí ẹ̀bẹ̀ àdúrà, Evangelist Emily Ọládẹ̀jọ lórí Instagram, lórí Facebook, lórí YouTube, lórí gbogbo ẹ̀rọ ayélujára wọn pátápátá. Ẹ̀ à ní fẹ́ kẹ́ pé WhatsApp nọ́mbà yín, ṣùgbọ́n tẹ́ bá ní ẹni tó fẹ́ bá yín sọ̀rọ̀, tó tán ní ọ̀rọ̀ gidi tó fẹ́ bá yín sọ, wọ́n á ti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, wọ́n á béèrè lọ́wọ́ yín. Káwọn èèyàn tó máa pè yín pé ẹ jọ̀ọ́, à láṣọ ọdún, ẹ jọ̀ọ́, à ní bàtà ọdún, ẹ jọ̀ọ́, à ní kíní kan.
Ìyẹn kó orí fóònù.
Àwọn ìtẹ̀jẹ̀ ṣe fẹ́ ṣe ṣì wà nílẹ̀.
Nígbà tí wọ́n ti mọ̀ pé ẹ máa ń lọ káàkiri, àbí ẹ dákun, ẹ bá wọn, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí ìyá wa. Èkejì mi, ó yá ká máa fi dágbére àbọ̀ ṣẹ́jú.
Mo lérò pé ẹ gbádùn Ọlọ́run náà ní ara màmá wa Emily Ọládẹ̀jọ lọ́jọ́ tòní. Ipá máa kún ipá fún yín láṣẹ Èdùmàrè.
Àmín lórúkọ Jésù.
Ẹ ní jábọ́ o, ẹ ní dọ̀tí, ẹ ní ṣàṣìsọ láṣẹ Ọlọ́run.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Àmín.
Ẹ̀yin èèyàn wa, ká tún fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Tẹ́yin náà bá dàbí màmá wa, tàbí ẹ̀yin náà ní nǹkan ẹyọ kan tàbí méjì èyí tí ẹ̀ ń ṣe tí ẹ sì fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ti iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Tàbí ẹ̀yin fẹ́ bá Ayọ̀ǹgbénú sọ̀rọ̀, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà TikTok àti Instagram @ayọ̀ǹgbénú_alága. Ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ síbẹ̀, máa sì fi èsì fún yín. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ǹgbénú, dídí ara mi ló ṣe. Kí wàá fi àdàgbà ètò rọ̀ sí ọ̀dọ̀ aya Ọ̀nàbàjọ láti bá wa kásẹ̀ ńlẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa bọ̀ látàárọ̀.
Ó ṣeun èkejì mi, gbogbo yín tá a jọ ṣètò tèmi, gbogbo yín pátápátá náà la kí pé ẹ kú ìfọmọnìyàn ṣe. Ìyàwó akẹ́yìn náà, ẹ kú jókòó lórí ètò. Ẹ̀yin aráàlú, ó dára lójú pé ẹ̀rí ẹyọ kan tàbí méjì mú dání, bí ìyàwó ṣe ń jù ú lẹ́yìn náà ń hàn bẹ́ẹ̀ dẹ̀ rèé. Ọ̀rọ̀ Ọlọ́run gan ó tún jáde sí wa, ó jáde sí wa. Ọlọ́run sì ti gba gbogbo ògo. Kó dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge bí mo ti ń wí. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò common. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sẹ́mi náà @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo orúngbà ìṣọwọ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́ pẹ̀lú àmàrí tá a sì máa fún yín lésì tó dáa. Kó tó wá di pé a máa sọ pé àtayọ̀ láti pàdé lóòrọ̀ ọ̀la, ìyá wa, ẹ bá wa fi àwọn èèyàn sábẹ́ òjìji Elédùmarè fún ìṣẹ́jú kan. Ọ̀rọ̀ àṣẹ yẹn, ẹ bá ń jù ú sínú ayé àwọn èèyàn.
Ó ti dára fún wa lórúkọ Jésù Kristi Nazareth.
Àmín.
Àwọn kan wà, àwọn á fẹ́ kéèyàn dúró, ṣùgbọ́n wọn fẹ́ kéèyàn dìde, ṣùgbọ́n wọn fẹ́ kéèyàn dúró. Irú èèyàn bẹ́ẹ̀, ẹ ò ní bá wọn rìnrìn àjò ayé.
Àmín Jésù.
Tó bá jẹ́ pé ẹ ti ń jọ rìnrìn àjò bọ̀ láti ilẹ̀ lónìí, ayérayé yà yín lórúkọ Jésù.
Àmín
Àmín Jésù.
Sọ́ọ̀lù fẹ́ kí Dáfídì kó dìde, ṣùgbọ́n kò fẹ́ kó dúró. Bó ṣe róye wípé torí òun náà ló sọ fún Jésè pé ẹ bá mi rán ọmọ ẹ wá, torí ẹ̀mí burúkú ń da Sọ́ọ̀lù ọba láàmú. Nígbàgbà tó dé wá róye pé Ọlọ́run fún ní ọgbọ́n, Ọlọ́run fún ní ẹwà, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ọmọ eléyà fẹ́ jọba, ó fẹ́ kó dìde, ṣùgbọ́n kò fẹ́ kó dúró. Ó wá bẹ̀rẹ̀ sí gbógun tì láti pa, ṣùgbọ́n kò rí ògo àti àyànmọ́ rere yẹn pa. Mo gbàdúrà, gbogbo ẹni tó ń gbọ́ mi tó sì ń wò mí, gbogbo alágbára òkùnkùn, gbogbo ìkà ènìyàn dájú abiyamọ, èyí tó bá yín rìnrìn àjò tó fẹ́ kẹ́ ẹ dìde, tó ń gbàdúrà lójú yín pé Olúwa ẹ bá mi gbé dìde, ṣùgbọ́n tó ń dẹnu yàrá tó ní Olúwa ẹ má jẹ́ ó dúró, gbogbo ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà Ọlọ́run kó bà á, kó dára fún yín lórúkọ Jésù. Mọ́mì, kó dára fún yín náà lórúkọ Jésù, kó dára fún gbogbo wa. Jésù agbára wa. Iléeṣẹ́ yín ò ní jóná lórúkọ Jésù.
Àmín, àmín. Ẹ ṣeun ìyá wa. Ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé kí ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan.